Wonder shall never cease o, ẹ̀yin èèyàn. Emefiele ó mọ̀ fariwo ta, oníṣẹ́ rí Jimoh Obase tó lòun ṣiṣẹ́ ìwádìí gẹ́gẹ́ bí ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ wípé kí wọ́n ṣiṣẹ́ ìwádìí lórí gẹ́gẹ́ bóun ti ṣèjọba gẹ́gẹ́ bí gómìnà ilé ìfowópamọ́ àgbà, ìyẹn CBN ní Nàìjíríà. Ó ní Jimoh Obase tẹ́ ń wò yìí, bí ìgbà tẹ́sù fẹ́ yá ni wò, bí ìgbà tẹ́sù fẹ́ yá ni lò ní o. Ẹ o, ó ní gbogbo report tí Obase tó gbé jáde, ó ní rọ́gbà irọ́ màná pamọ́ mi. Ó lóun ti rí, òun ti róríṣiríṣi tí Jimoh Obase tó kọ. Kódà ó níbi tó tún ti kọ́ tó ní òun ní báǹkì lọ́pọ̀ yanturu lórílẹ̀‐èdè Amẹ́ríkà àti ní UK, bákan náà ní China. Ó ní irọ́ mọ̀nàmọ̀ pamọ́ mi. Ó lágbára ọ̀, ẹ̀yìn èèyàn. Emefiele ní sọ̀rọ̀ o, sáwàá gbé Emefiele báyìí. Bákan náà l'Emefiele tó tẹ̀síwájú o nínú ọ̀rọ̀ ẹ̀. Ó tún ní ṣe é rówó náírà tuntun táwọn redesign, ó láàrẹ Buhari ló fọwọ́ sí. Ó ní Buhari gan fúnra ẹ̀ ó ti sọ láì mọye ìgbà wípé òun lòún buwọ́lù, òun lòún pàṣẹ wípé káwọn ó tún owó náírà tuntun ṣe o. Ó ní ṣùgbọ́n jọ lójú ló jẹ́ wípé Jimoh Obase wá dé o, ló wá parọ́ bàǹtàbàǹtà mọ́ òun wípé òun àti Sábíù làwọn jọ lẹ̀dí àpò pọ̀ láti jọ change owó. Ó ní kò sí tó jẹ́ bẹ́ẹ̀ o. Ó láàrẹ tí ń bẹ nínú ìjọba, ìyẹn ààrẹ Buhari, ààrẹ ẹgbà kan rí, ó lóun ló fọwọ́ sí o, òun ló pàṣẹ, òun ò dá nǹkan kan ṣe lọ́wọ́ ara òun o. Bákan náà, ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ bá sì tún gbàgbé ẹ o, lọ́ọ́lọ́ yìí náà ní report míì tún jáde wípé àwọn báǹkì méjì tí wọ́n ní wọ́n tà ń gbà yẹn, Union Bank àti Polaris Bank, ṣẹ́ ẹ̀ gbàgbé? Bákan náà Keystone Bank, wípé ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni wọ́n lò tí wọ́n fi ta báǹkì ọ̀hún, wípé wọn ò san èèpìnì owó tó kéré jù èèpìnì, wípé Emefiele ò san o, wípé kàn lọ kó àwọn èèyàn kan wá ẹ o, Emefiele náà ló ra báǹkì, kò sì san tọ́rọ́ kọ́bọ̀ lórí ẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, kódà ìgbìmọ̀ ọ̀hún wọ́n tún ti fi ìwé ìpẹ̀jọ́, wọ́n tún ti fi ṣọwọ́ sí ẹni tó jẹ́ adarí ẹ o sí báǹkì tuntun Titan Bank, wípé kò náà wá wí tẹnu ẹ o. Emefiele ló bá mọ̀ kẹjọ́ ní bá mọ̀ ń rò oníṣẹ́ ní gbogbo report tí Jimoh Obase tó gbé jáde, ó ní bí ìgbà téèyàn kan mọ̀ọ́mọ̀ fẹ́ bani lórúkọ jẹ́ ni, ó ní wà bani lórúkọ jẹ́ ni. Ó ní kódà àwọn èèyàn, àwọn agbẹjọ́rò mi, wọ́n ti ní kó mọ́ sọ̀rọ̀ nírú àsìkò yìí ló tàrí wípé ẹjọ́ kúkú ń bẹ nílé ẹjọ́. Ó ní ṣùgbọ́n n tí wọ́n fi kàn mí yìí ó pọ̀, òun ò gbọ́dọ̀ dákẹ́. Ó lọ sọ pé account tí ń lọ bíi 593 ló nìkan ní. Ó ní ẹ bẹ̀rù Ọlọ́run. Ó ní Jimoh Obase bí ìgbà tí èṣù fẹ́ yáni lò, ó ní bẹ́ẹ̀ ló ṣe jẹ́ o. Ó ní sáré gbogbo ń tó report jáde tó kó jáde yìí, ó ní rọ́ ni, ó lóun ò mọ̀ nǹkan kan pa ẹ̀, ó lọ́wọ́ ń rèé ó mọ́. Ẹ̀yin èèyàn, Emefiele lọ́wọ́ mọ́ o. Ó ní Buhari ló pàṣẹ káwọn ó tún owó tuntun ṣe. Ó ní 593 bank account tí wọ́n sọ pé wà ní China, US àti UK, ó ní irọ́ ni, wọ́n parọ́ mọ́ ní. Bákan náà lórí ọ̀rọ̀ báǹkì mẹ́tẹ̀ẹ̀ta, Polaris Bank, Keystone àti Union Bank, ó ní irọ́ ni. Ó ní gbogbo report tí wọ́n gbé jáde, ó ní bí ìgbà tẹ́sù fẹ́ yá ni lò ní o ní gbogbo ihun tí wọ́n gbé jáde. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ bá sì tún gbàgbé, wọ́n tún fẹ̀sùn kan Boss Mustapha, ẹ̀ń tó jẹ́ akọ̀wé àgbà fúnjọba àpapọ̀, níbi tí wọ́n ti ní owó kan tí ń lọ bí $6.23 million tí wọ́n ní wọ́n kó fún àwọn foreign observers látàrí ètò ìdìbò tí wọ́n ṣe lọ́dún 2022. Kódà Boss Mustapha ìyẹn náà ti jáde o wípé ó yá, òun ti ṣetán láti wá sọ tẹnu, wípé gbogbo tí wọ́n sọ pé rọ́ ni. Àìmọye àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ìjọba tí wọ́n fẹ̀sùn kàn, gbogbo àwọn deputy o governor ti Central Bank, gbogbo wọn ni wọ́n fẹ̀sùn kàn tí wọ́n níná wọn lọ́wọ́ ń bẹ̀. Ṣùgbọ́n Emefiele yarí o. Ó ní gbogbo tí Obase sọ, ó ní rọ́ ni, ó ló fẹ́ bà tòun jẹ́ ni, ó ló bà ń lórúkọ jẹ́ ni, ó ló fẹ́ bà ìran jẹ́, ó fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Emefiele náà fẹ́ bà ń lórúkọ jẹ́. Náírà redesign tí yà jẹ gbogbo ọmọ Nàìjíríà tọ́pọ̀lọpọ̀ kú. Èèyàn lówó ń báǹkì yìí sì ń wowó ní account ẹ̀ báyìí, kò sì lè transfer ẹ̀. Tẹ́ ẹ̀ bá tún wá gbàgbé báǹkì, ṣé ẹ mọ̀ wípé wọ́n ta báǹkì Keystone Bank? Ẹ ṣé ẹ gbàgbé? Bákan náà Polaris ńkọ́? Wọ́n lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni wọ́n fi tà á. Ṣùgbọ́n Emefiele jáde, ó ní kì í ṣe bẹ́ẹ̀ o, ó ní irọ́ ni tí wọ́n pamọ́ òun. Ẹ̀yin èèyàn, ẹ máa comment, ẹ máa comment, torí tí wọ́n kó sí Emefiele lẹ́sẹ̀ ó kọjá bẹ́ẹ̀. Bí ṣe ra báǹkì, gbogbo àwọn owó kànjànkànjàn, billion billion naira, billion billion dollar, ah, Nàìjíríà ti run, ṣùgbọ́n Emefiele náà ti sọ̀rọ̀ o, ó nírọ́ ni wọ́n ń pamọ́ òun o. Ẹ̀yin èèyàn, bó o lẹ ṣe rí sí gbogbo ọ̀rọ̀ tEmefiele sọ yìí? Ẹ máa comment, ẹ share ẹ̀ kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa, gẹ́gẹ́ bí ìlérí táwa ṣe wípé àníjẹ́ ti yín ó di bẹ́ẹ̀ la sì ní jẹ́ kójú yín ó fọ́ sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ èyí tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa o. Ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa, káwọn náà lè lórí ọ̀fẹ́ láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn àwùjọ wa. Bẹ́ẹ̀ bá sì ti follow wa, ó yẹ follow page yìí, ẹ subscribe ẹ o, kẹ́ ẹ sì tan notification yín lẹ̀, kẹ́ lè mọ gbádùn wa sí síwájú àti síwájú sí i.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, where una dey? Too Sure, Three Direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate your birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice.
Ọ̀rẹ́ sórí púpọ̀ létí má gbowó lé lọ síta o.
I go dey wait for you. No say I no tell you. For more information, please call 080 259 2132.